Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òní àwáyé. Má fẹ́ kí a ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu Ọba Olúwo of Iwo land, ìyẹn Ọba Telu one, Telu the first. Èmi ò bá sọ fún Olúwo wípé wọn ò ní kó má ṣẹ̀sìn tó fẹ́ ṣe, àmọ́ kí Olúwo kó mọ̀ dájú wípé ẹni bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. Gbogbo ohun tí Olúwo of Ìwó ń ṣe yìí tó ń ba ìjókòó àbí ká sọ pé àpèrè àwọn baba ńlá bàbá ẹ̀ tó ń bà á jẹ́, débi wípé ó ń fi ẹnu tàbùkù ibi tó ti ṣẹ̀ wá torí àwọn mùsùlùmí tí wọ́n gbéṣẹ́ kan àbí méjì fún un. Màá fẹ́ kí gbogbo àwọn èèyàn tó bá ń gbọ́rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa lo fídíò yìí, a máa fi sórí Facebook wa. Màá fẹ́ kí ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tó jáde láti ẹnu Ọba Olúwo of Ìwó. Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu débi wípé a ní kí ọba má ṣẹ̀sìn tó fẹ́ ṣe, àmọ́ mo mọ̀ dájú wípé Ọba Olúwo kó tó jẹ ọba, wọ́n ṣòro ìdílé fún un, wọ́n ṣòro ọba fún un. Ó sì mọ̀ dájú pé àwọn òòṣà yìí òun ni àwọn Yorùbá ń bọ̀. Tí Ọba Olúwo bá tiẹ̀ ń sọ wípé torí wípé òun di mùsùlùmí àbí àwọn mùsùlùmí tó jẹ́ àáfàá wọ́n fún níyàwó, wọ́n wá kó sí i lórí pé ẹ̀yà máa tàbùkù àwọn èèyàn, máa tàbùkù àwọn ibi tó ti ṣẹ̀ wá, kò lè ṣẹlẹ̀ mọ́ torí gbogbo wa ti lajú. A ti rí wípé wọ́n fi ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, wọ́n fi ẹ̀sìn bò wá lójú débi wípé gbogbo nǹkan tó jẹ́ tilẹ̀ Yorùbá apátì asọ́ di nǹkan tó dáa, asọ́ di nǹkan ìkórira, débi wípé tẹ́lẹ̀ aṣọ wa ò jọ wá lójúmọ́. Àmọ́ torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọ́n ti kàwé, wọ́n ti rí wípé àwọn òyìnbó yìí tó jẹ́ aláwọ̀ funfun yìí láti orí àwọn mùsùlùmí àti Christian àtàwọn Saudi àtàwọn Britain, gbogbo wọn pátá, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ kó wa lẹ́rú láti gba gbogbo nǹkan tí a ń pè ní nǹkan ìpìlẹ̀. Òun lè máa fi rí tí àwọn mùsùlùmí kan máa sọ wípé ẹ kẹ́ máa kí èèyàn ní èdè Áráàbù òun ló dáa jù. Wọ́n fẹ́ fi díẹ̀díẹ̀ lọ́ fi ń gba èdè lẹ́nu wa. Àmọ́ a ti gbọ́n, kò wá ń ṣe orúurú Olúwo yìí ni wọ́n máa rán sí wa, torí wípé ẹni tí ó bá fẹ́ dáṣọ fẹ́yàn, ọrùn ẹ̀ là ń kọ́kọ́ wò. Gbogbo èèyàn ló mọwọ́ ẹ̀dá tí Olúwo jẹ́. Ẹ má jẹ́ ká lọ síbẹ̀. Èèyàn tí ó bá fẹ́ sọ pé kéèyàn ṣe dáadáa, á rí dáadáa tóun náà ti gbé ṣe. Mi ò ní mùsùlùmí ò dáa, mi ò ní Kìrìsìtẹ́nì ò dáa, àmọ́ ká wá máa ba àṣà tiwa jẹ́ ká sọ pé à ń ṣe é, ẹ jẹ́ ká ronú sí i. Máa fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Olúwo of Ìwó sọ nípa wípé kí àwọn èèyàn má bọ òòṣà mọ́. Kí ló ń pè ní òòṣà? Ẹni òrìṣà tó dá òun ló ń pè bẹ́ẹ̀. Ó ń dárúkọ àwọn Ṣàngó, ó ń dárúkọ Ọya Ọbàtálá. Ọdún wo ni gbogbo eléyìí ti ṣẹ̀? Odùduwà fún ara ẹ̀, kí ni nǹkan tó Odùduwà bá? Odùduwà tóun ń dárúkọ, báwo ló ṣe ń jáwé, ló ṣe ń jégbò? Odùduwà tóun sọ, báwo lOdùduwà ṣe ń rúbọ? Àbí Odùduwà kì í rúbọ? Nínú Báìbù gan wọ́n rúbọ nínú Báìbù. Mi ì fẹ́ ká lọ síbẹ̀ torí wípé àwọn kan ti dìde tó jẹ́ mùsùlùmí tí wọ́n gbógun dìde ti àwọn ẹ̀sìn alábàbáláyé, bíi Mudiru Markaz tó ń sọ wípé ilẹ̀ Ìlọrin kò ń ṣe ilẹ̀ Yorùbá. Irọ́ pátápátá ni. Nígbà tí olórí ìjọba ń ṣe báyìí sọ̀rọ̀, ó ní Ìlọrin pé ẹni yẹn ò gbọ́ Yorùbá, ó túmọ̀ sí pé kò ń ṣe Yorùbá ló sọ ibẹ̀ yẹn ní Ìlọrin. Ibi tó fẹ́ mú jáde fún wa nìyẹn. Àmọ́ èmi mọ̀ dájú wípé wọ́n ń lọ irin, wọ́n máa ń lọ irin ni, wọn kì í pọ́n irin, ọ̀bẹ ni wọ́n ń pọ́n. Kó wá tún gbọ́, èmi á mú débi tó ti ń lọ irin tí irin máa di tó máa di powder, torí òun pariwo ń sìn pé wọn kì í lọrin. Ọ̀rọ̀ yìí màá fẹ́ jẹ́ kí asọ́dìgbà míì, màá fẹ́ jẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó Olúwo sọ.
Owó ṣẹ̀ dé ni àwọn baba ńlá wa ńgbà tí ò tí ì mọ̀ tí owó ò tí ì dé. Àwọn èèbó ló mówó wá. Ọlọ́run àwọn baba ńlá wa, Àwọn Ṣàngó, Ògún wọ́n ṣẹ̀ dé ni. Kò tiẹ̀ tí ì pẹ́. Odùduwà ìṣẹ́gbẹ́ Ṣàngó, Odùduwà ìṣẹ́gbẹ́ Ògún, Odùduwà ìṣẹ́gbẹ́ Ọbàtálá, Odùduwà àwọn ètí ẹ̀ tí bọ́ Ọ̀rúnmìlà láyé ìgbà tó Odùduwà wà. Torí Ọ̀rúnmìlà sì òun sì kọjá ń wò ó tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ kó máa jẹ́ tiwa. Àwọn ìṣẹ́gbẹ́ àwọn Chinese, ẹ lè fi wá wé àwọn India tó ra ìṣẹ́gbẹ́ wọn. Ẹ lè fi wá wé ìran kankan lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n kọ́gbọ́n tó padà sílẹ̀ Yorùbá, ọgbọ́n ńlá, ọgbọ́n àwọn baba ńlá wa tọ́lámúrúdú tí wọ́n ń pè ní Ọlámúrúdú tó fi kọ́ ilé tí wọ́n lọ́ fẹ́ẹ̀ dọ́run. Tó fi kọ́ ilé yẹn, ẹ̀mẹ́ pé tó bá kọ́ irú ilé ńgbà yẹn, ẹ̀mẹ́ pé èèyàn tó great ní tó mighty. Kìí ṣe àwọ̀ wá láti àwọn Arab ló wá látọ̀dọ̀ wa, àwọ̀ wá látọ̀dọ̀ wọn. Àwọn Júù ló wá láti inú ẹ̀jẹ̀ tiwa, àwọ̀ wá látọ̀dọ̀ wọn. Evidence sì wà. Àwa la ní, àwa gangan ní Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Ọ̀dọ̀ wa lọba ti kọ́ bẹ̀rẹ̀. Ọba yìí bọ̀rìṣà. Àwọn tẹ́rí tí wọ́n ṣẹ̀ ń bọ̀rìṣà yẹn, orò ìdílé wọn tí wọ́n bá fẹ́ jẹ ọba, wọn ò mọ̀ pé ní tí wọ́n ń pè ní institution, ìgbékalẹ̀ Olódùmarè làwọn fẹ́ gbà wọ̀lú. Institution of God ló fẹ́ gbà yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀ wọn tó jẹ́ ilé wọn, òrìṣà kan ní ń bọ̀ ńbẹ̀, ìyẹn ni wọ́n wà lú mọ́, ìyẹn ni wọ́n máa lú mọ́ ọba tí wọ́n wà fi jẹ ọba ilé wọn. Ẹni tí bá ń bọ Ṣàngó yóò lo Ṣàngó láti fi jọba. Ẹni tó àwọn tí wọ́n ń ṣògbóni, àwọn náà ó lo orò ògbóni. Orò ìdílé òǹkálukú ni wọ́n ń lò fi gbọba. Ní tí sì ń jẹ́ ọba ó yàtọ̀. Kábíyèsí Olódùmarè ní jọba. Èmi gangan kọ́ lẹ̀ ń rí tí mò ń jọba. Èmi gangan kọ́ lọ́ba báyìí. Ṣùgbọ́n nínú ọlá Olódùmarè ló ti ní kí wọ́n máa pè mí lọ́ba, kí wọ́n sì máa kí ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n máa kí ní bí wọ́n ṣe ń kí òun. Ẹ lè fojú kan kábíyèsí Olódùmarè gangan. Ìtorí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, tó bá fẹ́ ṣoríire, tó bá fẹ́ jẹ́ kí ọgbọ́n, ọgbọ́n ńlá, ọgbọ́n tó ju tàwọn Mark Zuckerberg, Bill Gates, Warren Buffett, Elon Musk, tó ju tiwọn lọ, ìwọ pé Olódùmarè nìkan. Látẹ̀ní lọ, Olódùmarè nìkan ni o pè. Má gba ọ̀dọ̀ òòṣà kankan, má wá òòṣà kankan lọ. Ìwọ kàn pé Olódùmarè. Ogun ayé ò ní borí ẹ̀. Kò tí ì sí ogun náà. Tó o bá pe Olódùmarè, Ọlọ́run àwọn baba ńlá wa, tó o bá pè é lọ́kàn, ìwọ nìkan gbọ́rí ẹ mú kò pè é. Tó o bá rí bí, tó o bá rí ààfin tí wọn ò gbóòṣà bẹ̀, tí wọn ò bọ́ òòṣà bẹ̀, lọ síbẹ̀ kó dórí ẹ mú kó pe Olódùmarè bẹ̀, yóò máa jẹ ọ ni. Gbogbo ohun tó ń bá fẹ́ kò sí kọ́ ọmọ rẹ̀. Ṣùgbọ́n tó o bá bẹ̀rẹ̀ sí ní òfin ní pé ìwọ kò gbọ́dọ̀, Olódùmarè ló sọ bẹ́ẹ̀, òfin ní nípa ò gbọ́dọ̀ wá Ọlọ́run míì lẹ́yìn òun, ò gbọ́dọ̀ forí balẹ̀ fún nǹkan kan míì, ò gbọ́dọ̀ bọ èèyàn kankan tí wọ́n bá ti sọ pé èèyàn lẹ́nìí tó sì ti gbé ayé rí, ò gbọ́dọ̀ forí balẹ̀ fún, ò sì gbọ́dọ̀ bọ́. Olódùmarè nìkan ló gbọ́dọ̀ máa sìn. Òfin ni, kì í ṣe ìmọ̀ràn. Má lùfin Ọlọ́run o. Ìwọ tó ti ń lu òfin Olódùmarè ọba kan ṣoṣo tí ò pé méjì tẹ́lẹ̀. Kì í ṣe Ànábì Muhammad ló mú ìmọ̀ Ọlọ́run lọ́kan wá fún mi o. Kì í ṣòun ló mú wá fún Yorùbá. Ìlànà tí wọ́n fi ń sin ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ní tí ẹ̀sìn ń pè ní Islam, tí wọ́n bá pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kan, ṣùgbọ́n ní tó ń mú wá òun ni wọ́n ń pè ní Islam ní èdè Lárúbáwá. Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìmọ̀ Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí lọ́kan, Yorùbá lónìí. Ẹ̀sìn àwọn baba ńlá wa ni. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o. Gbogbo orí yín tí ń gbàbọ̀dè kò ní ẹ ní orí yín ò ní gbàbọ̀dè mọ́ o. Tẹ́ ẹ bá ti mú Olódùmarè lọ́kan, Ọlọ́run fẹ́ gbé yín ga ju àwọn Chinese, India, ó fẹ́ fún yín lọ́gbọ́n ju tiwọn lọ, ju tàwọn èèbó lọ. Yóò dáa fún yín o. Ẹ tọ́ rí, ẹ rìn rí, Sàn án ní ẹ̀rìn ajé ní mú ní pẹ̀kọ́rọ́. Sàn ní kó lọ bọ́lọ́run, sàn ní kó rìn dọ́dọ̀ Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.